Ọmọ àlè Yorùbá nìwọ ni àbọ́mọ ọkọ, àmúyangàn ní ọ́ ni àbípò kíì tí torí àtijẹ́ ń sọ̀kò láabi sẹ́gbẹ́ wọn. Ó dẹ̀yìn ìgbín ká tó fìkara ń hàn kòkò. Òwe tí Yorùbá pa tí bá ń bínú ẹgbẹ́ rẹ̀ tó fẹ́ gbérí. Wọ́n jọ ń dùn nǹkan kan nù, kò sì bọ́ sóun lọ́wọ́.
Ẹ̀tanú dé.
Iná bí tẹnìkejì ó ṣe já sófo ní ó tàn, yóò sì tún mọ́ bupo sí i.
Ẹ̀rí kan.
Àró inú rẹ̀ ò kú o, ọ̀dọ̀fin inú rẹ̀ ò ṣòjòjò. Àwa la ní bí kú ilé ò pa ní tòde ò tó.
Bẹ́ẹ̀ ni.
Àníbógiri ò lanu, aláǹgbá kan ò rí wọ̀.
Òwe ni.
Ṣógiri tàfà panudé rí?
Ó.
Ìjà kọ́, ìbéèrè ní o. Ṣekú ilé ara wa kọ́ là ń jẹ́ ó kọ́kọ́ máa gbé wa hánu? Omi ìnira là ń bù fúnra wa mu, a sì ń pómìnira ní.
Máa ń tanra wa.
Ọmọ Yorùbá, ronú o. Ẹ tiẹ̀ já ti bí pẹlẹbẹ múyè kan àkàṣù.
Ibẹ̀ là á ti mú.
Ta ló bẹ̀rẹ̀ òwú ẹrú?
Àwa yìí ni.
Ìran wo ní tọmọ ìyá ẹ̀fẹ́ ìbò létí omi níjọ́ àná?
Yorùbá ni.
Tí wọ́n bù ṣe gàdà pé kó bomi paná òwòkówò, tó fi jígà kọ́rùn, tó fà á kékọ́rí.
Ẹ̀rí kan.
Ńbọ́mọ Yorùbá yìí náà ni.
Bẹ́ẹ̀ ni.
Ọmọ Yorùbá ní gbọ́n jù lójú ara rẹ̀.
Bẹ́ẹ̀.
Wọ́n lórí Ìdòwú òpé bí orí eléjì rẹ̀. Ìdòwú òpó òun ò yọ̀dẹ̀, bẹ́ẹ̀ ni ò bínú. Ó yọ̀dẹ̀ títí ó wọlé owó, ó wọ tepo, ó wọ ti yìí, ó níyì o.
Káì.
Èkó àdáni ń bẹ lọ́rẹ̀ pẹ̀lú àìgbọ́n ló bá kó gbogbo ọlọ́gbọ́n dà sísun bí ẹran.
Bẹ́ẹ̀ ni.
Ìwọ ọ̀lẹ, kíní ṣe tó kọ́ wà éèrà? Ọmọ Yorùbá ò, kíní ṣe tá àmútẹ̀yà yòókù ṣàríkọ́gbọ́n?
Ọmọ ga o.
Báwùsá bá ń kíra wọn nípò ńlá àtọ́fíìsì kan gàǹgà, ráńkà dédè lẹ́ẹ̀mọ́ gbọ́ lẹ́nu taṣíwájú tìlù ẹ̀yìn Gàmbàrí.
Bẹ́ẹ̀ ni.
Bí Yíbò bá rìn pàdé níbì kan ọ̀gbagadè, kedu ọ̀dẹ̀ máa ní parí àlàyé o.
Bẹ́ẹ̀ ni. Ọ̀parọ́.
Bọ́mọ Yorùbá bá dépò kan pàtàkì, tó fi gbogbo tójú ti mú wàhálà, tó fẹ̀ kẹ́kọ̀ọ́, tó ṣá kẹ́kẹ́ síwájú, tó bu gọ̀m̀bọ́ sétè, tó kọ bàámú sínú irun, ẹ̀yin ẹ dọ̀bálẹ̀ kó káàárọ̀ sà.
Bẹ́ẹ̀ ni.
Who are you and what can I do for you?
Ọ̀dọ́ náà kọlà.
Lèdè tẹ́ mọ́ gbọ́ lẹ́nu bá mi wọn.
Ọ̀parọ́.
Ẹ wòran Haúsá ní sọ àgbò ọjà ẹnì kejì tó ná ni òwú ọmọ lòún fojú ẹ̀gbẹ́ wo ti kínní, òun gan-an ni ó fà ó rebẹ̀ kó yá alẹ́ ran rẹ̀ dáa.
Wọ́n ti sènù.
Lọ sọ páàtì tọmọ Ìgbò gbé ń tajà. Customer, wetin you wan buy? If na original you want, no go that way o. Ó ń pọjà ọ̀rẹ́ rẹ̀ nígbàrọ̀ gùdù kó ní bàárà ó lè yáwájú ẹ̀. Ẹ bá Yorùbá dánrù rẹ̀ wò ní sọ gàárì lásán.
Oró.
Orí ẹran tí ó fo oògùn rì mọ́lẹ̀ kójúmọ́ ó tó mọ́ òní dé méje o.
Wọ́n ti sènù.
Àbájọ tá a jẹ́ṣin tá a lè délé sá, àbájọ tá a jẹ́jòlá tá a lè fàyàfà. Ìjímèrè wá toro mọ́gi àfìgbà tó ń jábọ́, èjì wá wá kọ̀ kò téwé kókò fàyà.
Kai, kai,
Ọmọ Yorùbá, ronú o. Bọ́mọ Yorùbá bá rán Yorùbá kó bó níjọba ṣe ń bi ìjọba, bí àwọn tí wọ́n ṣe ń bi tológun níjọ́sí, wọ́n dé tán, òkú là ń fi ń pàdé wọn lérò náà. Ọmọ Ìgbò tó ṣe tiẹ̀ tó lọ tó bọ̀, oyè 18 ni wọ́n fi jẹ lágbègbè wọn.
Àgbélégbọ́.
Bẹ́yà míì bá ṣẹ̀ tó ṣẹ̀lú, tó bá sọra ẹ̀dà rè tó lọ fúngbà díẹ̀ kó tó wálé, bí ọmọ onínàkúnà inú Bíbélì là á ṣe é kẹ́wọn. Onírùngbọ̀n tó kógun jàlú lẹ́yà kan ẹ̀yà kan, tọwọ́ tẹsẹ̀ ní àgbáńjọ́ tó dé o. Ẹni orí yọnú kọ́ńbọ́ọ̀dù ẹrù, adùn ló gbẹ̀yìn ewúro tiẹ̀ náà.
Èmi gan lọ kí.
Bó bá jẹ́ Yorùbá ni, Yorùbá ò ní yé rántí ọjọ́ o.
O ti ń wí.
Bó kú sájò, olúgbò ni wọ́n fi máa gbókù rẹ̀ ṣépè.
Bẹ́ẹ̀ ni.
Àwa la gbé ìbójú tá a mọ̀ síro jù. Nbára wa náà là ń fọpọlọ ọ̀hún dá lóró.
Bẹ́ẹ̀ ni.
Bọ́mọ Haúsá bá wáṣẹ́ lọ ọ́fíìsì, kí ló kan sànú ń bi distinction kan ló ní?
Kìlọ̀.
Bó bá ti gbédè, ọ̀rọ̀ ò sí mọ́.
Àníkọ́ ti jẹun.
Bó sọmọ Ìgbò náà ní kedu yanjú ohun gbogbo. Àjọṣe wọn ní jíàwó wọn lókè lálálá. Ẹ rí i pé lu wọn ò ní pẹ́ dìlú ọba.
Ó ti dà á.
Torí kò sí ohun tí èbó ṣe tí ò sí tọmọ ńlá lábá. Ẹjọ́ mọ Yorùbá ó wáṣẹ́ lọ ọ́fíìsì náà, ọmọ boniọ́ lèdè tí ó kọ́kọ́ gbọ́ sétí.
Kí ló fà yẹn?
Páálí ọwọ́ rẹ̀ ò tí ì di tí wọ́n ní fi ṣe nù ú o. Bó bá lọ́mọ Ògbómọ̀ṣọ́ lòun nílùú Sọ̀hún, à ẹ̀yin ọmọ Akíntọ́lá nù.
Ẹ̀rí kan.
Èyí lòun ọmọ Ìjẹ̀bú, à ẹ̀ ǹlẹ́ ọmọ bàbá onífìlà. N ò mẹ́ni bàbá tiẹ̀ fàtàrí yírùn kádórí o.
Ó yà mí lẹ́nu.
Tọ̀ ń lòun Ẹ̀gbá Aláké, ó láṣẹ sí Ṣúnẹ́kàn rí àwọ Abásanjọ́. Èyí lòun Kwara, Sàràkí ń kọ́ ń bẹ̀, Túràkì Ìlọrin. N ò lè gbàgbé ń táwọn wọn ń ṣe sí mi.
Abúnijábúni.
Ṣẹ́ni tó ń sọ̀rọ̀ yìí ò ṣe nǹkan sí èèyàn míì rí.
Ó yà mí lẹ́nu.
Ó ti gbàgbé pé náà ìkan lòun dá lọ́wọ́ o. Bó o tiẹ̀ níjẹ̀ṣà ní ọ́, ẹ̀yin ti Bọ́lá Ìgè. Ṣẹ́nu tiẹ̀ náà mú bí abẹ́fẹ́lẹ́. Sọ pé wọ́n ọmọ ìpínlẹ̀ Ondo, ọlọ́wọ́ ọ̀tún Fálà èrè o. Wí fún un pé wọ Ifẹ̀ ní ọ́.
A ní a olú ayé rèé.
Kọ́lá wa pera wa o.
N ti ń bẹ níkùn rẹ̀ tó fi polú ayé kò sọ jáde o. Bó o nìbàdàn ní ọ alọ́mọ Adédìbú lóde yìí o. Akínlóye ń kọ́ ń bẹ̀ pẹ̀lú Akínjídé oníṣirò. Ọ̀kan lòun Èkó, ó ní a àhá, Jákàndé ni mò ń wò níwájú mi ṣá.
Gbẹ̀gà mo di Ghana.
Ìwọ olórúkẹrẹ ní. Ẹgbọ́n sí Jákàndé ní ń bẹ níwájú alárànú.
Òwe lọ.